TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pẹ́pẹ́yẹ lónìjó ìyànjú ládìẹ ń gbà, irọ́ ní pẹpẹ ń pa, àjà ló lẹ́rù. Ẹkú ojúmọ́, ẹsẹ̀ kú kàlẹ́bí gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní àti tún máa wò wá lówùúrọ̀ òní rokoṣo lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ̀ tún gbọ́ lónìí bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Agbe ló laró, àlùkò báyìí náà ló lọ sùn, lékelèké báyìí kúkú lórí ṣẹṣẹ ẹ̀fù. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Sọní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Àtúndídé sórí ètò náà lónìí nìyẹn, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ káàbọ̀, ẹ lẹ́.
Tọ́ àwọn ìròyìn wà wájú wa o, àwọ̀ sì kà á. Ẹ mọ̀ wípé ká mọ̀ tí mú ròyìn tàbí ká mọ̀ tí rí ròyìn ni ó di dandan káwọ́ kà á. Ojúmọ́ Aláyọ̀ sì lètò. Ọ̀yá, ká bẹ̀rẹ̀ sí gbéra náà nu, ká sì bẹ̀rẹ̀ sí kà àwọn kókó inú ìròyìn eléyìí tó kọ́kọ́ wà wájú wa náà láàárọ̀ òní. Àkọ́kọ́ ròyìn wájú tèmi ń bí, ó ń wí pé ìjọba ìpínlẹ̀ Èkó sọ̀rọ̀, wọ́n bínú tán, wọ́n wí pé àkọlù tí wọ́n ṣe sáwọn oníròyìn tó ń kọ̀wọ́ rìn pẹ̀lú Tinubu yẹn, wọ́n ní eléyìí ojú ohun tó bà nínú jẹ́ jọjọ, àníṣe àwọn ṣe tán láti ṣe nǹkan kankan fáwọn oníròyìn. Kí ni ìjọba ìpínlẹ̀ Èkó fẹ́ ṣe fún oníròyìn? Ha, ẹ gbọ́ lójúmọ́ ni.
Lówùúrọ̀ tòní, ìròyìn tó wà lọ́wọ́ tèmi yìí, òun ló ń sọ̀rọ̀ nípa Ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba rẹ̀. Wọ́n ń pè ó, wọ́n ní pé èèyàn tó tó 3,478 English òun ni wọ́n ti di ẹni àgbégbìn, nígbà tó yẹ pé èèyàn tó tó 2,296 English òun ni ẹni tó jẹ́ wípé wọ́n ti jí gbé lọ. Nínú ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, bí wọ́n ṣe jí wọn gbé, bí wọ́n ṣe pa wọ́n lóṣooṣù, gbogbo ẹ̀ làálà fún yín nínú ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìròyìn ọ̀hún láàárọ̀ tòní.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tún lélẹ́yìí níwájú mi, ó dúró, ó wí pé àníṣe mímí kan ò lé mi òun. Ó rọ ọba aláyé kan pé pàgì ìkìlọ̀ ó fáwọn ọba aláyé yòókù, rọ̀ wọ́n wípé kán má ṣe ṣe tí ó tako ọmọ Yorùbá pẹ̀lú fífi ní joyè, nítorí pé ọ̀rọ̀ nílé wọ̀. Ẹ gbọ́ làbáyé ìròyìn yẹn nínú ètò lónìí.
Lówùúrọ̀ tòní, ìròyìn tó tún wà lọ́wọ́ tèmi rèé, òun ni lórí ìdìbò èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn ẹgbẹ́ ìyẹn ẹgbẹ́ ẹlẹ́sìn Social Democratic Party, SDP, wọ́n ti bọ́ ṣe ń sọ wípé lónìí gan làwọn máa mọ̀ bóyá àwọn máa tẹ̀síwájú láti lọ sí ilé ẹjọ́ lórí ètò èsì ìdìbò èyí tó wáyé ní ọjọ́ Sátidé tó kọjá.
Eléyìí ló wí pé ọmọ ológun kan lórílẹ̀‐èdè Nàìjíríà ó yìnbọn fún òṣìṣẹ́ nílé iṣẹ́ epo kan, nílé epo kan. Ha, kí ló ṣe? Kí ló gbà lọ́wọ́ ẹ̀ tó fi yìnbọn lu? Ẹ gbọ́ lójúmọ́ òní.
Ìròyìn kan ló wà lọ́wọ́ tèmi láàárọ̀ yìí tó ń kọrin tó ń pé èmi la ò ní yọ̀ sí, bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. Ìròyìn ọ̀hún ẹ̀hún ló tún wá ń bùgá dáadáa, ó ń bùgá báyìí, ó ń pé ní ìlú Èkìtì, àwọn àjọ Àmọ̀tẹ́kùn ti rọ́wọ́ tó ẹni tó jẹ́ pé ajínigbé ni ní ìlú Èkìtì. Kódà ẹni tí ó jí gbé tẹ́lẹ̀ rí gan ló fọwọ́ tó ní pé òun rèé, ẹ mú dáadáa, ẹ má jẹ́ ó lọ, ẹ dì í mú, ẹ fà ń ṣòkòtò dáadáa. Làbárí ìròyìn yẹn ó ń bọ̀ lónìí lórí ètò.
Ọ̀dà omi wà wájú mi ń bí olórin takasúfèé tí wọ́n pè ní Zazu, ẹ ti mọ̀ wọ́n ti ní dákúndábọ̀ wàá fi rẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá lóníjọ́ ń jẹ̀tẹ́ ńpínlẹ̀ Ògùn o. Àfàìṣèyí ọ̀rọ̀ onílé wọ́ o. Ẹ dúró náà, kí ni Zazu ṣe? Ẹ gbọ́ lójúmọ́ ni ọ̀pọ̀ yẹ́yẹ́ ìròyìn ẹ àti kàwọn kókó ẹ̀ fún yín, á sì bẹ̀rẹ̀ sí kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn Láìpẹ́. Ẹ mọ̀ wá gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ káwọn náà máa gbádùn tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì ń lọ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ọ̀yá, ká ṣe bẹ́ẹ̀, ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá ti wá dé, àwọn oníròyìn ọ̀hún gangan lónìí sàn. Ẹ kú kalẹ̀, ẹ sì kú dédé àsìkò yìí.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà nù jẹrẹ.
Ẹ káàbọ̀ padà sórí ètò ọ̀hún, Ojúmọ́ Aláyọ̀ náà la wà lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ó yá, Bẹ́ńbẹ́yẹ́kẹ́, jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa mú ìròyìn ọ̀hún lẹ́.
Ọ̀yá, Platform Times gbéròyìn kan jáde níwájú tèmi ń bí. Ìròyìn ẹni wípé èmi ló kàn, mo ní wọ́n farabalẹ̀ ò nílò àti bẹ́mi lágídí wọ́n kọ́ ọ. Ìròyìn tó ní nǹkan ṣe pẹ̀lú àkọlù tó wáyé sí Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ọkọ̀ akọ̀wọ́rìn rẹ̀. Nínú ìròyìn yẹn ni wọ́n ti wí pé àwọn tó jóníròyìn tí àkọlù tí ó wáyé sí tí wọ́n sì farapa ní ìpínlẹ̀ Èkó yẹn, ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ̀rọ̀ látọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú. Ó wí pé yàtọ̀ sí pé màá ṣe ìwádìí tó lọ́rìn lórí àkọlù náà sí àwọn oníròyìn eléyìí tó wáyé lásìkò tí Tinubu tó lọ ṣe ìkíni ọlọ́yàyà kan sí ọba Èkó, ìyẹn Ọba Ridwan Akiolu. Wọ́n wá ní pẹ̀lú gbogbo yẹn, yàtọ̀ sí pé òun ṣèwádìí tán, òun ó tún rí dájú pé àwọn oníròyìn wọ́n ń ṣe ẹni tí ẹ pé wọ́n ń ṣerú àkọlù bẹ́ẹ̀ sí, òun ó gbé gbogbo tó ní ṣe pẹ̀lú ìtọ́jú wọn lé ìwòsàn. Kò wá mọ́ síbẹ̀ nìkan, kódà àwọn oníròyìn wọn ò gbọ́dọ̀ bá rí àwọn àtijọba jẹ́, nítorí irú àkọlù tí ó ṣẹlẹ̀ yìí ó jẹ́ ní tó jẹ́ pé láti túbọ̀ fi kó wàhálà lẹ̀ ni. Àwọn aṣàlàyé ẹ̀ síwájú gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe sọ, ó ní ọ̀rọ̀ àwọn oníròyìn kì í ṣe ọ̀rọ̀ kékeré láwùjọ, kódà èèyàn gbọ́dọ̀ sọ pé bò ní tàwọn oníròyìn ṣe jẹ́. Àwọn tó sì fara gbá yẹn gan ló jẹ́ pé wọ́n ó tó rí ìtọ́jú gbà láì ní ná kọ́bọ̀ wọn. Kódà ìjọba ìpínlẹ̀ Èkó ṣe tán pátápátá. Lọ́wọ́ kan náà, nínú àtẹ̀jáde kan tí ẹgbẹ́ tó wà fún ọ̀rọ̀ àwọn oníròyìn tá a mọ̀ sí NUJ tó fi sóde látọ̀dọ̀ alága wọn, ẹni tí ṣe Alàgbà Adélẹ́yẹ Àjàyí, ó kọjú ọ̀rọ̀ sírú àkọlù bẹ́ẹ̀ wípé àá èyí ọ̀dà, èyí sì burú jáì, pàápàá sáwọn oníròyìn. Wá ní ìjọba ẹ gbọ́dọ̀ wò sùn bí ẹni ọkọ̀ jálẹ̀ lérò náà, àfi dandan kẹ́ ẹ padà rí dájú pé fa àwọn tó wà nídìí àkọlù bẹ́ẹ̀ jáde kí wọ́n lè jó lámbápà níwájú òfin. Ìròyìn ẹ̀ pọ̀ ọ̀fẹ́ ju kẹ̀kẹ́ tó wípé àwọn oníròyìn á gbé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìtọ́jú wọn, ìyẹn àwọn tó fara gbá lójú méjèèjì níbi àkọlù sí ọkọ̀ akọ̀wọ́rìn Bọ́lá Ahmed Tinubu. Platform Times ló gbèrò yẹn láàárọ̀ òní, mo sì ká o.
Ìròyìn kan ló wà lọ́wọ́ tèmi láàárọ̀ yìí bákan náà tó ń pé lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, èèyàn tó tó 3,478 English òun ni ó ti gba ọ̀nà ọ̀run lọ, nígbà tí èèyàn tó tó 2,256 bákan náà ni wọ́n ti jí gbé. Ìròyìn ọ̀hún òun ni kò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú èyí tó ṣe àgbékalẹ̀ àti ìlànà bí wọ́n ṣe jí àwọn èèyàn gbé àti bí àwọn ènìyàn ṣe gba ọ̀nà ọ̀run lọ bákan náà. Ìròyìn ọ̀hún gé ní oṣooṣù, ó ní pé láàárín oṣù 7 ni wọ́n ti ní àwọn kan ti gba ọ̀nà ọ̀run lọ, bẹ́ẹ̀ ni wọ́n ti jí àwọn kan gbé. Àjọ kan èyí tí à ń pè ní àwọn ìjọ kan èyí tí à ń pè ní Nigeria Security Trackers òun ló fi èyí síta ní ọjọ́ Ajé àná. Wọ́n pé ní Oṣù kínní ọdún yìí, èèyàn tó tó 8,444 ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè, nígbà tí èèyàn tó tó 603 bákan náà ni wọ́n ti jí gbé. Bẹ́ẹ̀ sì rèé, èèyàn tó tó 200 bákan náà ni wọ́n ti pa, àti èèyàn tó tó 220 bákan náà ni wọ́n ti jí gbé. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nínú oṣù kínní ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, ní oṣù kejì ọdún yìí bákan náà ni a tún gbọ́ wípé èèyàn tó tó 495 bákan náà ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé àti àwọn ajínipa bákan náà. Bẹ́ẹ̀ èèyàn tó tó 326 ni wọ́n tún jí gbé bákan náà ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bíi ìpínlẹ̀ Zamfara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n tún ní pé ní oṣù kẹta èyí tí ní ọdún yìí náà bákan náà, èèyàn tó tó 606 bákan náà òun ni wọ́n tún sọ ẹ̀mí wọn nù sọ́wọ́ àwọn agbébọn. Bẹ́ẹ̀ èèyàn tó tó 450 ni wọ́n tún jí gbé bákan náà nínú oṣù kẹta ọ̀hún. Àti gbọ́n pé àwọn vigilante, ìyẹn àwọn ẹ̀ṣọ́ aláàbò tiwantiwa èyí bíi 63 ni àwọn náà ni wọ́n ti sọ ẹ̀mí wọn nù, nígbà tí èèyàn tó tó 26 bákan náà ni wọ́n tún sọ ẹ̀mí wọn nù ní ìpínlẹ̀ Taraba ní oṣù kẹta. Nínú oṣù kẹrin ọdún yìí bákan náà ni a tún gbọ́ wípé èèyàn tó tó 530 òun ni wọ́n tún padà nù. Bẹ́ẹ̀ èèyàn tó tó 79 òun ni wọ́n tún jí gbé nínú oṣù kẹrin ọ̀hún. A tún gbọ́ pé èèyàn tó tó 178 bákan náà òun ni wọ́n tún jí gbé nínú oṣù kẹrin ọ̀hún. Nígbà tí wọ́n tún máa wọ oṣù kẹfà, ìyẹn nínú oṣù yìí, a tún gbọ́ wípé èèyàn tó tó 266 òun ni wọ́n ti pa ní ìfọnáfọnṣu, nígbà tí èèyàn tó tó 223 òun ni wọ́n ti jí gbé láàrin oṣù ọjọ́ kìíní oṣù yìí sí di ọjọ́ 15 nínú oṣù yìí bákan náà. Àwa gbọ́ wípé àwọn tí wọ́n ń pa àwọn wọ̀nyí, àwọn náà ni àwọn agbébọn, àwọn ajínipa àti àwọn jàgùdà páálí, àwọn olè, bẹ́ẹ̀ pẹ̀lú àwọn jàǹdùkú ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn bákan náà. Ẹni tó wá ń ṣe agbẹnusọ fún àwọn ọlọ́pàá, ìyẹn Múyìwá Adéjọbí, òun náà sọ wípé òun sì máa sọ̀rọ̀ lórí ìròyìn ọ̀hún, wípé fún ní àkókò yìí òun ò tí ì mọ ohun tí òun yóò sọ. Ṣùgbọ́n ẹni tó wá àwọn tó wá ń jẹ́ ọ̀gá àgbà fún PFN, ìyẹn àjọ Kìrìsìtẹ́nì kan, ìyẹn náà, ìyẹn Símbọ̀ Olúwafẹ́mi, òun náà ti sọ̀rọ̀. Ó ní pé ọ̀rọ̀ yóò dùn mọ́ òun nínú rárá, wípé kí ààrẹ Muhammadu Buhari kó gbé ìgbésẹ̀ láti rí wípé gbogbo ètò tò lórí ti security ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ètò ààbò. Ó pọ̀ púpọ̀, ṣùgbọ́n a ò lè kà á tán.
Ọ̀dà mo ti lọ sápá bẹ̀rù, jẹ́ kèmí máa tún jáde wá látàpá bí ìròyìn eléyìí sọ wípé àwọn ọmọ ológun kan lórílẹ̀‐èdè Nàìjíríà ó yìnbọn fún òṣìṣẹ́ nílé epo kan. Báwo lọ̀rọ̀ ṣe rí? Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ ni wọ́n ní ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà kan ló kàn déédéé yìnbọn. Báwo ló ṣe jẹ́, kí sì ló dé tó fi yìnbọn? Ọmọ ológun ọ̀hún gan ló jẹ́ pé wọn ò tí ì ṣàwárí ẹ̀ padà báyìí lẹ́yìn ìgbà tó yìnbọn fún ọ̀dọ́mọkùnrin kan ní ilé epo tí wọ́n pè ní Àṣàfà ní ẹ̀gbẹ́ ibi tí yóò jìnnà púpọ̀ sílé ìtajà Ọbásanjọ́ tí ń bẹ ní Mẹ́nà ní ìpínlẹ̀ Niger. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ọmọkùnrin ọ̀hún ló ti kọ́kọ́ gún ọmọ ológun náà kó tó di pé ọmọ ológun ọ̀hún yìnbọn fún lẹ́sẹ̀ lọ́wọ́ kan. Nìròyìn sọ wípé wọn ì tí ì wá mọ̀ báyìí gan bóyá ọ̀dọ́mọkùnrin náà bóyá ó ti kú tàbí kò tí ì kú. Ṣùgbọ́n ṣáájú, láti nǹkan bí ìjẹta òde yìí ni wọ́n ní àwọn adigunjalè kan wá ṣe àkọlù sí ilé epo náà tí wọ́n sì jí ẹgbẹ̀lẹ́mùkún owó eléyìí tí ó jẹ́ mílíọ̀nù 1.8 náírà, ìyẹn ₦1.8 million. Wọ́n nígbà tí wọ́n wá, wọ́n ní ṣe ni wọ́n gba owó táwọn aráabí tí wọ́n ti ń pàjọ. Bọ́n ṣe bọ́ síta kò pẹ́, àwọn ọmọ ológun kan náà ń kọjá lásìkò ìgbà náà. Lọ́wọ́ kan ni wọ́n ní wọ́n ráwọ́ tó ìkan nínú wọn, tí ròyìn sì ṣàlàyé pé wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀ láti lè fi jólaba pa níwájú òfin. Ìròyìn ẹ̀ fẹjú kẹ̀kẹ́ síbẹ̀, wọ́n kọ́ ni mo sì kà á lójúmọ́ ni.
Ìròyìn tó wà lọ́wọ́ tòmí láàárọ̀ tòní, òun ni ló ní ṣe pẹ̀lú Èkìtì Èkìtì kété, èyí tó ń sọ wípé ẹgbẹ́ òṣèlú ẹlẹ́ṣin, ìyẹn ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, ni wọ́n ti sọ wípé àwọn ò tí ì mọ̀ àbí àwọn ò tí ì lè sọ bóyá àwọn sì máa relé ẹjọ́. Àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni ó ti tako èsì ìbò èyí tí ó jáde ní ọjọ́ Sátidé ní ti ìlú Èkìtì, Èyí tó gbé Oyèbánjí wọlé gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹgbẹ́ òṣèlú ọ̀hún ló ti wá ń sọ wípé òní gan làwọn yóò jókòó táwọn yóò wòye bóyá kí àwọn lọ sílé ẹjọ́ àbí káwọn má lọ sí ilé ẹjọ́. Ẹgbẹ́ òṣèlú ọ̀hún, láti ẹnu ẹni tó jẹ́ director of media campaign wọn, ìyẹn Jackson Adébáyọ̀, ni ó ti ń sọ wípé àwọn sì máa jókòó rábátó lónìí láti béèrè lọ́wọ́ àwọn agbẹjọ́rò àwọn ohun tí wọ́n ti rí mú bọ̀, nígbà tó yẹ pé àwọn ti ní pé káwọn agbẹjọ́rò àwọn kí wọ́n jókòó, kí wọ́n lọ gba gbogbo àwọn èsì ìdìbò láti wọ́ọ̀dù kínní, wọ́ọ̀dù kejì, wọ́ọ̀dù kẹta, kọ́kú gbẹ̀ papọ̀. Àwọn fẹ́ mọ̀ bóyá àwọn làwọn wọlé àbí bóyá ẹgbẹ́ APC ló wọlé lóòótọ́. Wọ́n ní pé ní báyìí o, àwọn tó bá di ní èní gan làwọn ṣè máa wá sọ wípé bóyá lóòótọ́ àwọn lọ sílé ẹjọ́ àbá àwọn lọ sílé ẹjọ́. Kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ń bẹ nínú ìwé ìròyìn The Punch, ẹ̀tún kẹkàá.
Ọ̀dà ìròyìn míì tó jáde síta níwájú tèmi ń bí, ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìròyìn eléyìí ló ń sọ pé sangiri làgìrì ọ̀làgìrì kàkàkà. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó bínú tán, ó wí pé àníṣe ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì kò sí wípé èèyàn ń bojú wẹ̀yìn láyé kọjọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó wá ń rọ ọba aláyé kan pé bàbá kẹ́ẹ̀pẹ́ o, lóòótọ́ n ò tó gbẹ̀yìn lábàrán, ṣùgbọ́n ẹ wá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó di dandan ká sọ ọ́. Ẹ lọ rọ gbogbo àwọn ọba aláyé tó ń gbìyànjú láti ṣe tínú ọmọ Yorùbá ò ní dùn sí. Báwo ni ìròyìn ṣe jẹ́ ta sì ló ń bá wí? Ó ń bá ọba Francis Olúṣọlá Àlàó tó jẹ́ Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n, ó ń bá sọ̀rọ̀ lásìkò tí ń kí i pé bàbá, ẹ kú ọjọ́ bí o. Lórí ọ̀rọ̀ ọ̀hún kan náà nìròyìn ṣàlàyé ẹ̀ wípé olóyè Sunday Adéyẹmọ bẹ̀rẹ̀ sí pàgì kìlọ̀ pé àwọn ọba aláyé kan wà tí wọ́n mú àwọn ará bí wá láti òkè ọya lọ́hùn-ún tí wọ́n sì ń fi wọ́n sípò. Wọ́n wípé fífi wọ́n sípò tẹ́ ń fi wọ́n sípò, ọmọ Yorùbá inú wọn ò dùn sí i. Kódà bẹ́ẹ̀ bá ń bá a lọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò ní lè wọ̀ tó bá yá, torí tó ọmọ Yorùbá báyìí bínú tán, èè tèmi ti ń tòótọ́, ọ̀rọ̀ ò ní lè wọ̀ ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ló fi ń bá wọn sọ̀rọ̀. Kódà fídíò yẹn jáde tó ń ṣàfihàn bí olóyè Sunday Ìgbòho bó ṣe ń fapá jánu lórí ẹ̀ nínú àlàyé ọ̀rọ̀ ẹ̀. Ẹ wò ó, tá a bá bọ́ sábàlá kejì, ẹ tó ń wo fídíò ọ̀hún gangan lẹ́kùnrẹ́rẹ́. Ìyẹn bẹ́ẹ̀, àwò gédéǹgbé ọgbọ́n títà ó jókòó.
Ìròyìn tó wà lọ́wọ́ tòmí lẹ́nìí òun ni ó kọrin díẹ̀ tó pé èmi la ò ní yọ̀ sí, bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Ìròyìn rèé lórí ti Èkìtì náà bákan náà, ó ń pé àwọn Àmọ̀tẹ́kùn, ìyẹn ẹ̀ṣọ́ aláàbò ní ìlú Èkìtì, ìyẹn Àmọ̀tẹ́kùn, ni wọ́n ti ráwọ́ tó ẹni tó jẹ́ ajínigbé kan ní ìlú ọ̀hún, tó jẹ́ wípé èèyàn kan tó jí gbé tẹ́lẹ̀ rí náà ni ó tú àṣírí rẹ̀ síta. Wọ́n ní àjọ ọ̀hún ni wọ́n ti ráwọ́ tó arákùnrin kan tí ó tó 30 ọdún, ìyẹn Abdulrahman Ibrahim, ní ìlú Èkìtì. Wọ́n ní pé Ìjẹ̀ṣà Iṣu ní Ìkólé Èkìtì ni òun ti máa ń ṣiṣẹ́ iṣẹ́ tirẹ̀. Bákan náà, àwọn ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà fún Àmọ̀tẹ́kùn ọ̀hún, ìyẹn General Joe Kọ́mọláfẹ́, ni ó ti wá wípé inú igbó báyìí ni àwọn ti mú. Wọ́n ní wípé arákùnrin ọ̀hún ni ó kó oríṣiríṣi oògùn ló so mọ́ra, ló so mẹ́sẹ̀, ló so mọ́mú, ló so métí láti rí pé ọwọ́ ò ní tó. Ṣùgbọ́n Elédùà jùlọ. Wọ́n ní wípé àwọn yóò ṣe iṣẹ́ láti rí wípé àwọn mú àwọn yòókù rẹ̀. Àmọ̀tẹ́kùn sì wà ní pé àwọn sì máa fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ Ìdòwú Àjàyí, ìyẹn ènìyàn kan tí arákùnrin ọ̀hún ti jí gbé rí, ó ń pé àwọn mẹ́fà nígbà kan rí ni wọ́n jí òun gbé nínú oṣù kẹta ọdún yìí. Ó ní pé Ìdòwú Àjàyí ọ̀hún ni ó jẹ́ ọmọ ọdún 40 ẹnìyẹn ní ọjọ́ orí. Ìdòwú Àjàyí wípé ìgbà tí wọ́n jí òun gbé, ó ní pé owó tó tó ₦2.5 million, ìyẹn méjì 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 mílíọ̀nù 2.5 náírà ni wọ́n gbà ní ọwọ́ òun nígbà náà. Ó ní pé ojú òun rí tó. Ó ní pé àwọn mẹ́fà ni wọ́n jí òun gbé nígbà náà. Ó ní pé nígbà òun sì rèé, ó ní pé ìbọn kan tí wọ́n pè ní AK-47 ẹni gbogbo wọn gbé dání tí ẹ̀rù sì ń bá òun lọ́jọ́lọ́jọ́. Ó wá sọ fún àjọ Àmọ̀tẹ́kùn wípé kí wọ́n mú un dáadáa. Ó ní kó má ṣe fi arákùnrin ọ̀hún sílẹ̀, ìyẹn Abdulrahman Ibrahim. Ó ní pé kí wọ́n fà á lé ọlọ́pàá lọ́wọ́ kí ìdájọ́ sì bẹ̀rẹ̀ lóní kọ́ńbé.
Wọ́n ní orúkọ amáròní ẹnìkan lówó rẹ̀ sọ̀sọ̀sọ̀ tó pé rẹ̀ ní ìdààmú àdúgbò. Ìròyìn ṣàlàyé wípé Zazu zẹ̀rẹ̀ o, wọ́n ti wípé Kó wáá fara ẹ̀ sí fún iléeṣẹ́ ọlọ́pàá lóníjó ń jẹ̀tẹ́ nípínlẹ̀ Ògùn báyìí. Kí ló ṣẹlẹ̀? Ìròyìn ṣàlàyé pé ó ti hùwà ìdààmú àdúgbò. Ó rán àwọn ọkùnrin kan wípé yá kí wọ́n na ọ̀dọ́mọkùnrin kan, wọ́n lù ú bíi kí tiẹ̀ kó ṣèṣe kú. Ìròyìn ṣàlàyé ìròyìn wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ṣàrí lórí fídíò náà, eléyìí tó ń ṣàfihàn bí ẹni tí í ṣe olórin tàkasúfèé táwọn èèyàn ń pè ní Habib Òkìkíọlá, táwọn míín mọ̀ sí Zazu, tá wípé Zazu zẹ̀, wọn ló ti wá zẹ̀ fún báyìí nípínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ní fara rẹ̀ hàn níléeṣẹ́ ọlọ́pàá kó tó pẹ́ jù, bí bẹ́ẹ̀ kọ́ á wàá gbé ọ nípa kàyáká. Ó rán àwọn ọ̀dọ́ kan láti na ọ̀dọ́mọkùnrin kan, láti nà án lálùbami òjò. Èyí gan ni àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi sóde látọwọ́ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí. Ó wí pé àníṣe ní nǹkan bí ọjọ́ 2 sẹ́yìn, ó ní Zazuze ló ti zẹ̀ pẹ̀lú irú ìwà bẹ́ẹ̀ tí wọ́n ló wù. Wọ́n ní kódà ó lu ọmọ ọ̀hún, ó rán àwọn ọ̀dọ́ kan láti lu ọmọ ọ̀hún débi pé ẹ̀mí fẹ́ bọ́ lẹ́nu ẹ̀. Wọ́n ní gbogbo ara ẹ̀ ló ti ṣèṣe kọjá àlà. Kódà àwọn èèyàn wí pé kí wàá ló lè fa rògbòdìyàn láàrin òun àti olórin tàkasúfèé tó mọ̀ sí Zazu o. Ìròyìn yẹn ṣàlàyé síwájú wípé iléeṣẹ́ ọlọ́pàá lòun ò ní mú kékeré nítorí ìdààmú àdúgbò gan nírúwà tó wù ó ti ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí ó tẹ̀?
Ó ti zẹ̀. Àbíkú lọ fara ẹ̀ lẹ̀ fún àwọn ọlọ́pàá.
Ìròyìn yẹn pọ̀, mo kà á, Platform Times gbé lójúmọ́ òní, mo sì kà á láti bẹ̀. Ọ̀yá, ká tó máa lọ sí abala kejì lórí ètò, ẹ má tún gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ notification bell yẹn, ẹ comment, ẹ like, ẹ tún wá share ẹ fẹ́lòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ ń gbádùn ìkànnì yìí.
Lórí ti Facebook bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like, ẹ share, ẹ comment, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ sàlẹ̀ káwọn ẹlòmíì kó lè máa gbọ́.
Lórí ti Instagram, ìrọ̀rùn náà ló bá dé, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22.
Ẹ má gbàgbé wípé nọ́mbà kan ń lọ lọ́wọ́ sàlẹ̀ lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ tẹ nọ́mbà ọ̀hún kẹ́ sì pè sínú yàrá ìpolówó ọjà wa.
Tọ́ bó ti jẹ́nu lápá abẹ. Ọ̀yá, ká lọ sókè lọ́hùn-ún, tá a bá ti dé, á wà á yànnàná àwọn ìròyìn kan lára eléyìí tí a ti yànnàná, tá a ti kà jáde fún yín lójúmọ́ òní. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà orí ètò náà la ṣì wà yìí, Ojúmọ́ Aláyọ̀, lórí BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ káàbọ̀ padà. A ti mú àwọn ìròyìn wá fún yín tẹ́lẹ̀. Orí abala kejì náà la wà báyìí.
Káwọn ọmọ pẹ̀kẹ́lù náà ni àwọn ìròyìn kan wà tá a kà, bẹ́ẹ̀ bá gbàgbé, tá a kà jáde fún yín. Lára ẹ̀ ló tó ní ṣe pẹ̀lú akitiyan tí ikọ̀ Àmọ̀tẹ́kùn tán ṣe lẹ́kìtì. Èkìtì nìkan kọ́, a ti ń gbọ́ oríṣiríṣi akitiyan tí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn yẹn ń ṣe, pàápàá tá a bá wo ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Kódà wọ́n máa ń gbìyànjú dáadáa láwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, bẹ́ẹ̀ bá wù ú dáadáa, bẹ́ẹ̀ bá sì ń bá a lọ ìpínlẹ̀ Ọ̀yọ́ náà.
Mo fẹ́ lè ní pé àwọn ìlú bíi mẹ́ta àbí mẹ́rin tí ó mẹ́nu bà yẹn, Èkìtì, Oǹdó tòun tán Ọ̀ṣun àti Ọ̀yọ́, àwọn gómìnà tó wà ńbẹ̀ wọ́n mú ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, wọ́n mú wọ́n jẹ́ kí ó mọmú láyà wọn dáadáa.
ọ̀rọ̀
Èyí ló fà á jẹ́ pé ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n lè ṣiṣẹ́ dáadáa, wọ́n fún wọn ní ààyè dáadáa níbẹ̀ láti lè ṣiṣẹ́.
Ẹ wá mọ̀ nǹkan, ẹ wá máa bá wa túbọ̀ gbóríyìn fáwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn yẹn. Wọ́n ní inú dídùn wọ́n lòun ló mórí yá. Ó tó ká máa kí wọn pé wọ́n kú iṣẹ́. Ẹ gbọ́ mi, bí ìbá ṣe àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn yìí tó jẹ́ wípé àwọn náà ń sapá díẹ̀, wọ́n ń gbìyànjú tiwọn, ọ̀rọ̀ ìbámọ̀ tí ó hẹ fúnlẹ̀ Yorùbá jù báyìí lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé tó bí Àmọ̀tẹ́kùn gbà náà, àwọn kan wọ́n padà dúró nídúró pé ikọ̀ Àmọ̀tẹ́kùn yẹn ò ní ṣeé ṣe. Bẹ́ẹ̀ bá rántí nígbà náà lọ́hùn, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run ó padà fìdí múlẹ̀, ikọ̀ Àmọ̀tẹ́kùn padà dúró wámúwámú. Síbẹ̀síbẹ̀ náà, ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún ìbáwọn ló ráwọ́ tó afurasí kan lẹ́kìtì tí wọ́n sọ pé àníṣe ìwọ ń dín ní gbé. Tá a bá sì wò ó láàárín ilẹ̀ Yorùbá látètè látilẹ̀ wá, àì gbọ́ pé wọ́n jìyàn gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ìwà ilẹ̀ Yorùbá wọ́n máa ń sọ, kódà mo sì rí lára àwọn kan tó pé wọ́n láti apá ẹ̀ tán jẹ́ bí ẹ̀yà míì lórílẹ̀‐èdè Nàìjíríà tó sọ pé ilẹ̀ Yorùbá wípé àlàáfíà nílẹ̀ Yorùbá, peace ó wà nílẹ̀ Yorùbá.
Ṣé mo ní pé Nígbà kan rí tó bá dé pé bí àwọn kan wọ́n wá sí inú ilẹ̀ Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìṣekúṣe àbí nǹkan kan, ó máa ń sábà mú ogun lọ́wọ́, tó jẹ́ wípé èyí tó fi hàn wípé nílẹ̀ Yorùbá a fẹ́ kí èèyàn kó máa ṣe wà burúkú sí wa bí ìjínigbé àbí ìjínipa. Àmọ́ ó ṣe láàánú wípé láyé tá a wà yìí, ní àkókò tí a wà yìí, ẹ̀ à ń láti à ń mú nǹkan burúkú mọ́ra.
Bàbá sì tún wá wò, àwọn wo gan la wá ń bá gan nídìí pé ká máa jínigbé, jínigbé, jínigbé eléyìí tó ń wáyé yìí. Bẹ́ẹ̀ bá wò á ní kò sáwọn ọmọ Yorùbá kan nù wọn, torí ibi tọ́rọ̀ ti ń dé dúró sìn àti ń rí àwọn kan náà tí wọ́n ti ń darapọ̀.
Àwọn sọ
Ẹ sì mọ̀ pé wọ́n ní bí ewé bá pẹ́ lára ọṣẹ, á ṣe kí ni?
Ó ń dọṣẹ.
Ó la ṣe kégbe pé àwọn ará bí àwọn ará ọ̀hún tán kóra wọn wọlé sáàrin wa, wàhálà náà dálẹ̀ ọ̀dà. Nígbà tí àwọn ará bí dé, tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mú pé wọ́n jìyàn gbé, àwọn ará òkè ọ̀yà lọ́hùn ní bí kò jẹ́ Fúlàní, ẹgbẹ́ pé kìnnì kan, àwọn náà ni àwọn ló wá ń kẹ́ran mérò. Nígbà tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mi àmọ̀ òwe à nígbà bá sì ti mú ìmí lọ́rẹ̀ẹ́ gan tó sọ pé òun wá ń bí ìyàló tó ń jẹ́ òyì ìfọkànbalẹ̀ ó rówó wẹ́rẹ́wẹ́rẹ́, ìmú ẹlẹ́dẹ̀ náà wọgbà, wọ́n bẹ̀rẹ̀ sí í mú wọn wọlé. Tèmi tí ń tòótọ́, ẹjẹ́ á máa yin ikọ̀ Àmọ̀tẹ́kùn, wọ́n gbìyànjú tiwọn níwọ̀nba tiwọn. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n lù wọ́n fún wọn láàyè àti lùbọ̀n, wọ́n fún wọn láṣẹ àti lu àwọn nǹkan kankan, àìmọye àwọn ìjọ, síbẹ̀síbẹ̀ wọ́n sì ń kú ti àwọn ará bíi a àgbè fún wọn. Ó ní wọ́n ṣe mọ̀ tí ìbá ṣe pé bóyá wọ́n ti mọ̀ ni wípé àwọn ará bíi tó bá fún wọn ní tó bá ṣí wọn lẹ̀tàn pé tó bá pé kán níbọn lọ́wọ́, gbogbo kíní tá à ń pariwo lónìí, wọ́n jíyàn gbé lónìí, ó sì ṣe ká mọ̀ tiẹ̀ gbúrò kankan mọ́. Kí nìdí? Nítorí pé ikọ̀ Àmọ̀tẹ́kùn wọn fara wọn jìn tán. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Akàròyìn kan lẹ́ẹ̀kan tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀
Bàbá wa Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Bàbá yìí sọ̀rọ̀ nígbà tí ń kí bàbá Olúgbọ́n pé ẹ wá ń bí ẹ, mo kì í fọ́jọ́ bí oṣù, ṣùgbọ́n à ń pa gìgìlọ̀ fún yín lẹ́yìn kò pẹ́ kò pẹ́ sọ́sẹ̀ tó kọjá àbí gan kọ́ ni wọ́n tún fi ṣé Ganduje àbí wọn kókó ẹ̀ tún jẹ oyè ní Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn.
Ṣùgbọ́n báwo ni èèyàn ṣé Àwa la wà níbí báyìí, ṣé a máa ń joyè ní ilẹ̀ lókè ọ̀yà lọ́hùn-ún?
Ìbéèrè ńlá ni, ìbéèrè ńlá ni. Kódà èmi ò tí ì gbọ́, mi ò sì tí ì rí kànú ròyìn pé wọ́n fi wá joyè lọ́hùn-ún lọ́dọ̀ wọn lọ́hùn-ún. Ṣùgbọ́n ibi tó yẹ kó àwa náà ká ti ṣí làákàyè wa nìyẹn. Olóyè Sunday Igboho ó mọ tí ń sọ o. Ẹ jẹ́ á kọ́ wo fídíò yẹn, ẹ jẹ́ á kọ́ wo fídíò yẹn ní tí olóyè Sunday Igboho tán sọ. Ó ṣe káwọn kan ti wò ó, ṣùgbọ́n àwọn kan lè má tún tí wò ó. Ẹ jẹ́ á tuntun wò. Mo fẹ́ fà kankan yọ nínú ọ̀rọ̀ náà.
Bàbá mi Olúgbọ́n fún ọjọ́ ìbí wọn tó ń ṣe lénìí nípínlẹ̀ Ọ̀yọ́. Kábíyèsí, ẹ̀mí ó gùn, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, ìfọ̀kànbalẹ̀, ẹ̀ẹ́dẹ́ mọ sàárè ọmọ, ẹ gùn lẹ́mìí, ẹ pẹ̀pẹ́ lu one and something years. Màá fẹ́ fi opportunity yìí láti fi advice bàbá mi. Ẹnu mi ò gbà á láti pé kí n sọ pé mo fẹ́ advice yìí bọ̀, mo kàn fẹ́ fi opportunity. Kábíyèsí, kádọ́pẹ́ lórí, ẹ má bínú sí mi o.
Mo kàn fẹ́ fi opportunity yẹn ṣàlàyé ni pé èmi ò ní fẹ́ kí ẹ tẹ̀lé àwọn ọba tí wọ́n fi àwọn tí ò yẹ kí wọ́n fi joyè nílẹ̀ Yorùbá, tí wọ́n fi wọ́n joyè. Wọ́n ń pa wá lọ́tún, wọ́n ń pa wá lọ́sì, àwọn tó ń fi yẹn joyè tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tí ò yẹ kó fi joyè, wọ́n fi wọ́n joyè. So kábíyèsí, ẹ̀mí yóò gbé sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ bá wa gbà wọ́n ní mẹ́ràn ìmọ̀ràn, àbí kí ni Yorùbá ń pè é? Ẹ bá wa gbà wọ́n bàbá wa yẹn ní mọ̀ràn pé ohun tó ń ṣe yẹn, ó kù díẹ̀ káàtó, torí pé tí àwọn ọmọ Yorùbá bá bínú, yóò lè díẹ̀ o. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tẹ̀yẹ kẹ́ fi joyè, tẹ́ fi joyè, bàbá wa, bàbá Olúgbọ́n, ẹ̀yin lẹ́ sọjọ́ ìbílẹ̀ ni, ẹ bá wa fọ opportunity yẹn advice wọn pé kán stop, kó dá gbogbo kékeré. Èmi Sunday ọmọ Adéyẹmọ o, àtàwọn tí ń tẹ̀lé mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n gbé back ni o. Bẹ́ẹ̀ni kẹ́ bá ń sọ wúruwúru kan, kan ń sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yìí ni o. Yorùbá Nation làwa gbé, àwa fẹ́ kú lóko ẹrú, torí pé ohun tí Ọlọ́run jogún fún àwa ní orílẹ̀ wa, ó tó wa jẹ, ó tó wa sí orílẹ̀-èdè wa. So mo kí bàbá wa, àdẹ̀fẹ́ kẹ́yìn bàbá wa, gbogbo ẹ̀yin kábíyèsí wa, bàbá wa kábíyèsí, gbogbo ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá pátápátá, mo fẹ́ kẹ́ fi àsìkò yìí kẹ́ pe meeting, kẹ́ kóra yín jọ. Ẹ̀yin náà ẹ̀rí bí wọ́n ṣe ń pa á lọ́tún, pa á lọ́sì, ẹni pé kò dáa. Afẹ́ kẹ́ kóra yín jọ, kẹ́ tì wá lẹ́yìn bí ìgbà kẹ́sí fọwọ́ tilé. Ọlọ́run jẹ́ mi ogun. Kábíyèsí, ẹ̀kọ́ ọjọ́ bí èdè ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Yorùbá Nation yẹn.
Olóyè Sunday Adéyẹmọ sọ gbólóhùn kan, ó ní a fẹ́ kú nípò ẹrú. Ẹ tún gbọ́.
Àmọ́ Báwo la yẹ fẹ́ kúrò nípò ẹrú nígbà tí báwa fúnra wa gan a ṣe ń fura pa sínú ipò ẹrú?
O ṣeun. Pẹ̀lú gbogbo eléyìí, ẹ̀yin náà wò, mo lè kà fún yín láàrin ọdún kan, tá a bá wo àsìkò yìí sí ọdún sí oṣù bíi 11 sẹ́yìn sí 12 sẹ́yìn, tí n bá kà fún yín lára àwọn nǹkan táwọn ọba aláyé wa kan ti ṣe, ẹ̀ kégbé. Àkọ́kọ́, tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá máa ń bá wa lọ, ẹ ti rántí pé ọba aláyé kan ó fi ọmọ wọn látòkè ọ̀hún.
Òde ní.
Ẹ sọ fún mi, tí tọmọ náà bá wá bímọ, tó bá yá, tí ipò ọba bá tún kan ni, ẹ dúró, ṣe é ṣe pé Fúlàní náà ti jọba?
Ti jọba nù.
Àkọ́kọ́ nù.
Òde ní.
Òde ní. Ẹ̀kejì bí rẹ̀, a gbọ́ pé wọ́n fi ọ̀kan náà tó joyè ṣé lọ́yọ̀ọ́ àbí kí wọ́n kó kọ bíi Ṣakí, ṣé ẹ gbàgbé ìyẹn tó ti jẹ́ ọ̀gágun tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí ní Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ látàpá àríwá ló ti wá? Ṣé ẹ ti gbàgbé ni? Ẹ tún rántí eléyìí tó tún ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ nígbà tí wọ́n tún mú ara àwọn sẹ́ríkì, wọ́n fi sínú ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba nílùú Ìbàdàn. Bákan náà tún ní míì tún ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bẹ́ẹ̀ bá tún gbàgbé o, wípé ṣé Ganduje àbí wọn kókó ẹ̀, wọ́n tún fò náà, wọ́n tún fi joyè àtàwọn oyè míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò mọ́ síbẹ̀ nìkan. Tálíkà láàrin gbogbo ilé tí mo sọ yìí, kò tí kò sún 6 ní mẹ́rin tí mo sọ yìí. Tàbá tún wá sọ pé a tún wá fẹ́ máa wò bọ̀, ṣé ìṣe pé ìgbà táwa pariwo gan pé a fẹ́ ká wọnú ipò ẹrú gan, ìgbà yẹn gan náà ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ o. Ṣẹ́ni pé olóyè Sunday Igboho, orí rẹ̀ òkú, ó mọ tí ń wí. Olóyè Sunday Igboho, ó mọ tó ń sọ o. Olóyè Sunday Igboho yìí náà ni wọ́n sì ń wò bí èèyàn burúkú. Mo rántí ọba aláyé kan tó ń sọ pé olóyè Sunday Igboho, pé ìgbà tí ọ̀rọ̀ dé tó dójú ẹ̀tàn gbà yẹn, táwọn DSS lọ ilé ẹ̀ tí gbogbo ẹ̀ ṣe, tó ní ẹ Olóyè Sunday Igboho wá bá wọn, wípé kò ń pọn olóyè Sunday Igboho lẹ́yìn lọ bá ààrẹ Buhari, wípé ká yanjú ọ̀rọ̀ náà bí ìgbèyàn fẹ́ fọgbọ́n tán ni lọ. Ọba aláyé kan náà, ẹni ọ̀hún kan náà ló mọ̀ tó padà fẹ́ wọn látàpá àríwá.
Àwọn ṣé kò ń ṣe ìgbésẹ̀ èyí tí Àfọ̀njá tó gbé nígbà kan rí, òun ní àwọn ọba aláyé tiwa náà ń gbé báyìí?
Torí ẹ̀ ló ti jẹ́ wípé níbi ọ̀rọ̀ bá dé dúró, ọlá tó ń gba Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì tún ràn wá lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé àwọn tá a jẹ́ ọmọ lẹ́yìn tó jẹ́ pé aráàlú lásán nílẹ̀ Yorùbá, wọ́n ń ṣe dàgínní yòdò pé kọ́mọ̀ tí lọ gán gán gọ́ gọ́ gọ́. Tó bá jẹ́ àwọn gọ́gọ́gọ́ ni, ilẹ̀ ti tán, wọ́n ti gbà tán. Irú nǹkan kan náà ló fẹ́ máa ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò táwọn kan fi ń bínú tán, tí ọ̀rọ̀ tiwọn náà tún ti wá ń yí, táwọn náà bínú tán pẹ́sẹ̀. Nígbò bá jẹ́ pé àwọn olóṣèlú, àwọn tó wà ń kú àṣẹ, àwọn yẹn gan, ẹ dẹ̀ rò pé bàbá ìtìkọrin ó ní Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá nípa bẹ́ẹ̀ ṣe ń ṣe ìlú ìgbà tẹ́ ẹ sọ wá di bọ́ọ̀lù fáráyé gbá ni.
Ẹni tó ti ń wò lókè lókè wípé àwọn ilé wọn lọ́pọlọ, àwọn ìran ilé wọn yàtọ̀, àwọn ìran ilé àwa tó ọgbọ́n àgbọ́jù tẹ́yìn olóṣèlú sọ pé ẹ̀ ń ṣe nítorí ìfẹ́ tara yín nìkan, táwọn ọba aláyé kan sọ pé àwọn ń ṣe nítorí ìfẹ́ inú tara wọn nìkan, nítorí owó òsìn tán máa rí, wọ́n á kó àrọmọdọ́mọ sínú ògbèkùn ayérayé. Tẹ̀mí tí ń tòótọ́ kó máa yé gbogbo àwọn ńlá kàyé gbòòrò ayé. Ẹ kó ìròyìn náà sọ́wọ́ ìsàlẹ̀ yẹn láàárọ̀ òní. Àmọ̀rírì yín o, yóò mọ ju yín ṣe. Ẹ wò ó, ẹ ní sọnù kẹ́ tó sọnù, ẹ sì ní fàkàrà kan jẹ̀kọ. Òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín o lọ́ọ̀dẹ kó wá. Àmọ̀rírì gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, yóò mọ ju yín ṣe. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ká máa sẹ́nuró níbi abadé yìí. Bẹ̀m̀bẹ̀yẹkẹ sílẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti gbọ́ lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ, ó tún dìgbà kan náà lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Kì í dùn kó pọ̀ kí ń báyìí lọ bẹ̀rù oge. Sọ́ní Sodiq Abiodun lórúkọ tèmi. Ká tó máa fi eré pàdé lọ́jọ́ míì. Ẹ ṣeun púpọ̀.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV,